Hello, Pastor. Ẹ káàárọ̀ sá. Mo ní kí n pè yín kí n sọ fún yín ni pé mi ì lọ fún interview yẹn mọ́ láàárọ̀ yìí o. Ah, bá ṣe ń bí ní nìyẹn, Pastor. Ṣé mọ̀ wípé ẹlẹ́ẹ̀kẹta tó máa pè mí fún interview rẹ̀ tí mi ò ní lọ. Mo dẹ̀ ti bọ́ lọ́hùn sọ pé tàárọ̀ yìí kò sí nǹkan tó máa yẹ. Ó ní wòlíì kan kọjá ládùúgbò wa o. Ló dún lẹ́nu ọ̀nà wa. Ó ní mi ò gbọdọ̀ jáde lónìí o. Wòlíì ni wòlíì, ó kọjá nídàájí, òun ṣe èyí rere. Wòlíì ni, bẹ́ẹ̀ ni sá. Ó ní kí n má jáde. Ó lóun rẹ́ jẹ́. Ó yà mí lẹ́nu o, lẹ́yìn ọjọ́ tí mo fẹ́ ṣoríire, ó ní má tẹ̀ta o. Ó ní má jáde pẹ́jẹ̀ lòún ṣàrí tó ń ṣàn. Sá, kò sí kankan kí n má lọ. Ogun èṣù ni. Sá, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ah!
Mo ti jìyà púpọ̀púpọ̀ òpó tó yé mi. Bóun ènìyàn kò kì í sohun Ọlọ́run mi. Bàbá tó dá mi tó dẹ̀ tún fohùn rere kẹ́ mi. Bàbá tó dá mi lẹ́nìyàn tí ó ṣe mí lẹ́ranko. Yóò á ṣe pàṣẹ kí n kú o làlàyé ìrògòlò. Ẹni bá ròkú romi bàbá àrè sórí wọn. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ.
Ayé.